Ní bí ọdún bíi mélòó sẹ́yìn, bíi 2 or 3 years ago, wọ́n ń jà nílé Ifẹ̀. Wọ́n dẹ̀ kóra wọn, mùsùlùmí dẹ̀ lọ ń sọ òkò sí ààfin Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ah, kábíyèsí Olódùmarè! Títí dìsín, ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, ó dẹ̀ fọ́ lẹ́rán wọn. Kò sí tí àfi Ọ̀ọ̀ni of Ifẹ̀ wé àwọn mùsùlùmí. Ẹnìkan ní ẹranko ní jẹ́ Ọ̀ọ̀ni. Níbo lẹ ti mú ẹ̀kọ́ burúkú yìí wá? Ẹ̀ẹ́dẹ̀ pé àárò onú yín, ọ̀dọ̀fínú yín, kẹ́ẹ̀dẹ̀ bá sọ̀rọ̀. Kò sẹ́sìn tí ò ní tiẹ̀ lára. Kìrìsìtẹ́nì ní tiẹ̀, mùsùlùmí ní tiẹ̀, oníṣẹ̀ṣe ní tiẹ̀, but tiyín ti pọ̀ jù. Too much of everything is very bad. Tiyín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ́ ń ja ìlú lólè, lẹ́ ń ja ìlú lógun, ẹ̀yin lẹ́ ń da ìlú láàmú, ẹ̀yin lẹ́ fẹ̀sìn yín lẹ̀ tí òye tẹ́ tọ́ bẹ̀sẹ̀ lẹ́sìn, ẹ̀yin lẹ́ lọ gbé ìwé ẹ̀sìn lẹ́sìn, ẹ̀yin lẹ́ lọ gbé ọpọ́n fa tẹ́ mọ tún tí òye yín. Wọ́n fẹ́ kọ́ ọjà sí ibì kan, bóyá ẹgbẹ́ mọ́sálásí ọwọ́ rẹ̀ fẹ́ àbẹ́gbẹ́ palace. Wọ́n wá náà tí wọ́n gbé fún torí pé ó jẹ́ abọ̀rìṣà, wọ́n ní yóò sànà fẹ́ kọ́ síbẹ̀. Wọ́n ní torí pé jóníṣẹ̀ṣe kì í bá wọn kírun. Ẹ jọ sáwọn ọmọ onílùú gan ò ní right, wọn à lè gbàṣẹ́ mọ́. Everything nílẹ̀ Yorùbá, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́, Muslim, Muslim.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Akíwa dáadáa níbikíbi tẹ́tí láǹfààní àti wò mí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbà, nílẹ̀ lókè òkun. Gbogbo ẹlẹ́sìn pátápátá nílẹ̀ Yorùbá ni mo kí o. Mo kí Kìrìsìtẹ́nì, mo kí mùsùlùmí, mo kí oníṣẹ̀ṣe. Wo bí a bá tún rí ẹbí àwọn elépè tó fẹ́ ṣépè, mo kí wọn náà káàbọ̀. Ẹ̀yin tó máa ń fi ojú sùnùkùn wo ọ̀rọ̀, tẹ́ ń fi etí sùnùkùn gbọ́, mo kí wọn náà káàbọ̀. Gbogbo yín ni mo kí káàbọ̀ sí orí ètò. Yóò dára fún gbogbo wa níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti lè rí mi wò. Èyí kì í ṣe program wa tá a fi ń dánilẹ́kọ̀ọ́ lórí 60 day plus. Ẹ ṣe gbogbo ẹ tó bá ti ń wọlé, ẹ jọ̀wọ́, ẹ ní orí ọ̀fẹ́ láti mọ bá mi tẹ àwọn button yẹn, red button, love button, kẹ̀dẹ̀ mọ bá mi share ẹ̀. Ẹ mọ bá mi share ẹ, mọ bá mi share ẹ, mọ bá mi share ẹ̀. Mo fẹ́ sọ ọ̀rọ̀ tó nípọn díẹ̀, mo sì fẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n kan fetí balẹ̀ kan gbọ́. Akínbámi Great, welcome. Gbogbo yín ni mo kí. Gbogbo alamọ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Ta ni aláṣejù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? That's a question mark. Ta ni aláṣejù? Torí Yorùbá wípé aláṣejù bá bá àṣetẹ́. Ta ló máa jẹ́ aláṣejù yẹn? Á dáa kó mọ bá mi ṣí ẹ̀, mọ bá mi pé àwọn èèyàn wọlé, mọ bá mi tag ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá ní orí ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Bá mi tag ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, jọ̀wọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ á sí ara wa níyè. Ta ni aláṣejù láàrin Yorùbá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà? Ta ni aláṣejù? Ẹ jọ̀ọ́, ṣé àwa Kìrìsìtẹ́nì ni? Sáwọn oníṣẹ̀ṣe ni? Ṣé mùsùlùmí ni? Ìbéèrè tó lè dáhùn lọ́dọ̀ ara rẹ níbẹ̀ ni, ta ni aláṣejù? Mo mọ̀ wípé ó ṣeéṣe kó o lè dá wa lóhùn tí wọn náà bá kíyèsí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè yìí. Ta ni aláṣejù? Ta lonítọ̀hún tó jẹ́ aláṣejù láàrin gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta? Láìsí pé à ń fi igbá kan bọ̀ kan nínú, Mo mọ̀ pé wọn náà á lè sọ̀rọ̀ wípé àwọn lágbájá báyìí ni aláṣejù láìsí tàbí ṣùgbọ́n. Wàá lè sọ pé àwọn báyìí tàbí àwọn báyìí, àwọn ni aláṣejù, nítorí wípé èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ ènìyàn, aláǹgbá ṣe fújà ó tẹ́ lọ́wọ́ ògiri. Ọ̀rọ̀ mi ní àlàyé nínú. Tó bá lè farabalẹ̀ gbọ́ mi dáadáa, ìwọ̀gbọ́n ó lè mọ àwọn wo là ń pè ní aláṣejù. Arákùnrin àtarábìnrin, àwọn wo ni òjògun omi? Àwọn wo ló ń dalẹ̀ Nàìjíríà láàmú? Àwọn wo ló ń dalẹ̀ Yorùbá láàmú? Àwọn aláìnítẹ̀lọ́rùn. Gbogbo ẹnu ni mo fi sọ wípé mùsùlùmí ni. Ẹ dákun, ẹ má blame àwọn oníṣẹ̀ṣe tí wọ́n dìde láti àkókò yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní react. Ó mà tó bẹ́ẹ̀, ó mà jù bẹ́ẹ̀ lọ. Olúwa ń gbọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní react, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọwọ́ kan, wọ́n gbìyànjú o, wọ́n try, wọ́n try. Ẹ mọ̀ sí mi gbọ́, mi ò ní kí mùsùlùmí tó bá ní Christian nínú kó má bá Christian jà, ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́, Christian wọ́n lè má gbìn pẹ́kẹ́ tó bá bú wa dọ̀la, torí pàwa ń fa ìjàngbọ̀n, àì fa wàhálà. Ẹ lè rí Adébóyè, ẹ má tanra yín. Ẹ lè rí Oyèdèpò, ẹ má tanra yín. Ẹ lè rí ìyá Esther Ajayi tàbí ìyá Sólóyè kó jáde wá dá yín lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún wọn, tẹ́ ní káwọn dá sáwọn ọ̀rọ̀ lẹ̀ yìí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, wọ́n lè dá sí. The reason is this: ohun wọn náà fẹ́ gbọ́, kán lè bá a sọ dogun, kán lè bá a sọ dìjà. Ẹ jẹ́ kí àwa yìí máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa dáhùn, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa dáhùn. Á dá fún yín bẹ́ẹ̀ sí ń wọlé yẹn o. Bí sọbọlá nìyí, àrólé àrójà ábẹ balógun, á dá fún yín bẹ́ẹ̀ sí ń wọlé yẹn. Ta ni aláṣejù gangan ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ sáré yànnà náà, torí mi ò lákòókò púpọ̀, mi fẹ́ pẹ́ lọ púpọ̀ lórí ẹ̀. Mùsùlùmí, mi ò mọ iye ọ̀nà tí wọ́n pín sí, ṣùgbọ́n orúkọ tá a fi máa pè wọ́n nìyẹn, torí àwọn náà ò ń pín wa. Tí wọ́n bá máa bọ́ sínú Bíbélì, tí wọ́n máa tọ́ wọ́ bọ Bíbélì, tí wọ́n máa sọ̀sọ́kúsọ. Àwọn ní apànìyàn jù, mùsùlùmí ni. Àwọn ló pa Deborah ní north. Àwọn ní apànìyàn jù. Àwọn ló pọ̀ nínú herdsmen, Boko Haram. Torí tí ìbá má jẹ́ bẹ́ẹ̀, kéèyàn máa fi orúkọ Ọlọ́run dúró ènìyàn lọ pé Allahu Akbar, ṣe bí Allah yìí, òun náà lẹ ẹgbẹ́kẹ̀lé, òun náà wọ́n forúkọ ẹ̀ pànìyàn. Ó dijọ́ tí wọ́n wo mélòó ní àyìnbọn mọ́yàn lórúkọ Jésù àbí lórúkọ Jehovah? Ó dijọ́ mélòó tí wọ́n dá iná sunlé, dáná tún mosque lórúkọ Jehovah, lórúkọ Jésù àbí orúkọ Yahweh? Ó di ọjọ́ mélòó? Ẹ̀yin lẹ̀ fún lùi nísìnyí. Màá wá ṣàlàyé fún wa òye òye gbogbo wa nísìn kí n tó bọ́ sórí kókó yẹn gangan. Ẹ jẹ́ kọ́kọ́ narrate ẹ̀ fún wa. Ní ilẹ̀ Yorùbá lónìí tí ilẹ̀ mọ́ yìí, thank God páwọn oníṣẹ̀ṣe náà ti jí. Christian gentle, ibi tí Ọlọ́run bá tò wá sí àfaramọ́. Ní ilẹ̀ Yorùbá, ó bẹ̀rẹ̀ láti health center. Health center tí wọ́n bá kọ́, mọ́sálásí ni mùsùlùmí ọmọ ìjà fún pé mosque gbọ́dọ̀ wà níbẹ̀. Local government, mùsùlùmí ọlọ́ọ̀bẹ̀ lọ́jà, mosque gbọ́dọ̀ wà níbẹ̀. Secretariat, mùsùlùmí ọlọ́ọ̀bẹ̀ lọ́jà, mosque gbọ́dọ̀ wà níbẹ̀. Wọ́n wá yan imam àdúgbò, imam local government, imam state, imam federal, imam àárín ìlú.
Bí wọ́n bá ń jọba ní ìlú kan, lẹ́yìn tí wọ́n bá jọba tán, mùsùlùmí ó jọba tiẹ̀, á pè ní imam, á máa pàṣẹ bí ọba ìlú ṣe ń pàṣẹ. Bí ọba ìlú ò bá múra, àṣẹ rẹ̀ ò ní fẹ́ múlẹ̀ níbi tí ìmáàmù ìlú wà. Èmi ò mọ̀ bóyá yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò mọ̀ bóyá bí Ọlọ́run ṣe tó nìyẹn. Ọlọ́run ò tiẹ̀ tó tòkútòkù rí bẹ́ẹ̀. Àṣejù la bá débẹ̀. Now, Muslim Muslim ticket tó ṣẹlẹ̀ tá à ń lò Nàìjíríà lónìí, ǹjẹ́ ẹ mọ̀ pé kò lè rọrùn, àlàáfíà ò lè jọba tó bá yẹ pé Christian Christian ticket ló bá wọlé? Ǹjẹ́ ẹ mọ̀ wípé kò lè ṣeé ṣe kó jẹ́ oníṣẹ̀ṣe oníṣẹ̀ṣe ticket ló bá wọlé? Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìlú ò ní sinmi? Arákùnrin àti arábìnrin, ẹ máa di ọ̀rọ̀ mi tí mò ń wí. Tó bá ti jẹ nílùú, imam yóò jẹ tiẹ̀, á máa pàṣẹ, á máa fẹ̀hò, á máa fọwọ́ lálẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n á tún wá jẹ ìkan, wọ́n tún pè ní sẹ́ríkì. Àwọn mọ́là àbọ̀n Fúlàní, àwọn náà ó tún ní pálásì tiwọn láàrin ìlú. Ó di ọdún mélòó, dìgbà mélòó, dàkókò mélòó tá à ń wá bishop fún local government, bishop fún health center, bishop fún local state àti bẹ́ẹ̀ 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 lọ? Ẹ wá ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, kálukú fọwọ́ lẹ́rán, wọ́n dẹ̀ ń wò yín, wọ́n dẹ̀ ń tì yín lẹ́yìn. Kò tún tì í tó yín. Ṣé ẹ fẹ́ delédùmarè ni? Ṣé ẹ fẹ́ delédùmarè ni? Ìyẹn ló jẹ́ ń pé ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣépè pé ẹ tún lè wọlé wá o. Ẹ jẹ́ ká wá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lónìí nílùú Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu yín, nítorí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì. Ìdààmú ti kọ́kọ́ gba ìlú kankan. Ẹ wò ó, wọ́n ti da ọba ẹ̀ láàmú lóríṣiríṣi ọ̀nà. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló gbé ogun bíi káyé ó parẹ́ to extend kéèyàn sì bá ọba àlú fà á, kó dẹ̀ sú ọba àlú sí court, kí àwọn alátìlẹyìn ẹ̀ máa sọ pé àáfàá ni bàbá ọba. Ṣé kìí ṣàṣejù nù? Àáfàá ni bàbá ọba, ṣàṣejù kọ́ nìyẹn? Ọ̀nà pọ̀ tẹ́ ń gbà ṣe àwọn àṣejù, àṣejù bá bá àṣetẹ́. Inú mi wá dùn pé ìmáàmù wa tó pariwo ní ọjọ́ yẹn wípé àwa mùsùlùmí nìkan la ò ní ṣòfò, ọ̀dọ̀ rẹ̀ lòfò ti bẹ̀rẹ̀ báyìí. Ìyẹn ni mo sọ fún yín wípé bó o bá ń ṣépè, ojú méjì mẹ́ta lè pè ní ìwọ tó ṣẹ̀, ẹni ó ṣẹ̀ fún, ẹni fi ti gbọ́. Àwa mùsùlùmí nìkan láàní wọná. Bọ́rùn èèyàn ó sì rí ayé lẹ́ẹ̀tì mọ̀ má wọná wọn báyìí, kò sí ní tó lè dá wọn dúró. Ẹ kíyèsí gbogbo ẹ̀yin ènìyàn, kí ni dé pẹ̀lú wo tá ń là kọjá nílùú ìtìlú ònísìmí tó yẹ pé wàhálà ogun ẹ̀sìn, kí ìmáàmù máa gbógun tọba, kí mùsùlùmí máa gbógun tọba? Wọ́n wá ní wọ́n fẹ́ kọ́ ọjà sí ibì kan, bóyá ẹgbẹ́ mọ́sálásí ọwọ́ rẹ̀ fẹ́ àbẹ́gbẹ́ palace. Wọ́n wá náà tí wọ́n gbé fún torí pé ó jẹ́ abọ̀rìṣà, wọ́n nílé òòṣà náà fẹ́ kọ́ síbẹ̀. Wọ́n nítorí pé jóníṣẹ̀ṣe kì í bá wọn kírun. Ẹ jọ sáwọn ọmọ onílùú gan ò ní right, wọn à lè gbàṣẹ́ mọ́. Everything nílẹ̀ Yorùbá, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́, Muslim Muslim ticket. Àkílódé ẹ̀ẹ́dẹ̀ pé ààrò onú yín ọ̀dọ̀fínú yín kẹ́ẹ̀dẹ̀ bá sọ̀rọ̀? Kò sẹ́sìn tí ò ní tiẹ̀ lára. Kristẹni ní tiẹ̀, mùsùlùmí ní tiẹ̀, oníṣẹ̀ṣe ní tiẹ̀, but tiyín ti pọ̀ jù. Too much of everything is very bad. Tiyín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ́ ń ja ìlú lólè, lẹ́ ń ja ìlú lógun, ẹ̀yin lẹ́ ń da ìlú láàmú, ẹ̀yin lẹ́ fẹ̀sìn yín lẹ̀ tí òye tẹ́ tọ́ bẹ̀sẹ̀ lẹ́sìn, ẹ̀yin lẹ́ lọ gbé ìwé ẹ̀sìn lẹ́sìn, ẹ̀yin lẹ́ lọ gbé ọpọ́n fa tẹ́ mọ tún tí òye yín. Níbi ọdún bíi mélòó sẹ́yìn, bíi 2 or 3 years ago, wọ́n ń jà nílé Ifẹ̀, wọ́n dẹ̀ kóra wọn, mùsùlùmí dẹ̀ lọ ń sọ òkò sí ààfin Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ah, kábíyèsí Olódùmarè! Títí dìsín, ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ ó dẹ̀ fọ́ lẹ́rán wọn.
Kò sí tí a fi Ọ̀ọ̀ni of Ifẹ̀ wé àwọn mùsùlùmí. Ẹnìkan ní ẹranko ní jẹ́ Ọ̀ọ̀ni. Níbo lẹ ti mú ẹ̀kọ́ burúkú yìí wá? Níbo lẹ ti rí ẹ̀kọ́ burúkú yìí? Ìgbà kan dẹ̀ ń sọ̀tàn Yorùbá tó ní èdè Yorùbá tá à ń sọ pé Lárúbáwá ni. Wọ́n wá ní kán wá pàdé, kán fi gbága. Ìgbà yẹn lọ́wọ́ ń pìtàn pé ọmọ Ìfọ̀n aládé kíní kan ló ládé ládé ládé, Aláàfin ọ̀ládé. Ó ṣe kiri ẹ̀ mọ́ Arab, ó ṣe kiri ẹ̀ mọ́ Lárúbáwá, ó ṣe máa jọ mọ́ Ìfọ̀n. Kí ló dé tẹ̀ ń hùwà báyìí, gbogbo ẹ̀yin èèyàn yìí náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń ti ìmáàmù lẹ́yìn sẹ́yìn pé ẹ ti tì débi tó lámì báyìí, ẹ ti tì débi tó lápẹ̀rẹ̀ báyìí, ẹ ti tì débi tó pé bóyá lásán kà mọ́ tọ́lẹ́nu tẹnu ọ̀bá ká aṣọ òní padà ká? Kí ló ṣe yín gan? Ọba Ghandi tún dúró láàrin yàn, ẹ̀dẹ̀ tún mú òkò. Ah, Muslim, ibi kì í ṣe ilẹ̀ Lárúbáwá, ibi kì í ṣe north. Ntí tini lójú jolè lọ́wọ́ tẹ́ ẹ̀ bá rẹ ni bá yín sọ òtítọ́ rọ̀. Gbogbo ìgbà tí fídíò ìbá ti dọ́dọ̀ rẹ as a Muslim, jókòó kó o rò kó tó ṣépè, kó tó comment, kó mọ̀ wípé èpè yẹn máa padà já ẹ́. Jókòó kó o ronú pé ó ṣe jẹ́ Muslim lójoojúmọ́ nínú irọ́ pípa, ẹ̀yin lọ̀gá èpè ṣíṣẹ́, ẹ̀yin lọ̀gá ìjà jíjà, ẹ̀yin lọ̀gá ìdàlúrú, ẹ̀yin lọ̀gá ká fi ẹ̀sìn ẹ̀ nílẹ̀ ká ló máa tọ́ bẹ̀sìn lẹ́sìn, ẹ̀yin lọ̀gá kí nǹkan kékeré má tó yàn kó ní àtójúbọ̀, ẹ̀yin lọ̀gá. I think last year àbí year before làwọn kan lọ sí Aláwùsá, professor lẹ́ni tó lead wọn. Wọ́n ní cabinet tí wọ́n yẹ, cabinet yẹn wọ́n máa tún yàn. Wọ́n ní wọ́n rí i pé Christian fi ẹyọ kan àbí méjì lé ju mùsùlùmí lọ. Kí ló dé tẹ̀ ní ìtẹ́lọ́rùn? Ṣé ẹ fẹ́ di Ọlọ́run ni? Ṣé ẹ fẹ́ di Ọlọ́run ni? Ẹ jẹ́ agbọ́n tíwèé tiwa kọ́ wa lórí ọ̀rọ̀ àwọn ọba, baálẹ̀, ìjòyè. Bóyá bẹ́yẹn ṣe ń hùwà yẹn, at least ẹ sáà copy díẹ̀ nínú ìwé wa. Tẹ́ ẹ bá tiẹ̀ copy gbogbo ẹ̀, gbogbo ìtàn yẹn sì ń bọ̀ bí Wáràkà tó fi jẹ́ pé olómọ interpret àwọn ìwé sí Lárúbáwá, tó dẹ̀ jẹ́ pé Kádíjà tí ànábì fẹ́ nígbà yẹn, nígbà tí Wáràkà kú, Kádíjà ló gbé ìwé translating Bible tí wọ́n ń translate sí Lárúbáwá, òun ló gbé lọ bá ànábì nítorí pé ó ń fẹ́ ń gbà yẹn. Mo kàn máa mẹ́nu bà fẹ́rẹ́fẹ́. Ọjọ́ sẹ́rí ìjà ẹ̀sìn kò ní ìdí àdá, kò ní ìdí ọ̀bẹ. Jẹ́ kó ní kálukú lọ nínú ìtàn tó mọ̀, kájọ mọ́ wá lọ Google ẹ̀, kájọ wá lọ mọ́ ṣàwárí ẹ̀, ṣé lóòótọ́ ni àbírọ́? Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀já yóò mí, ẹ̀yin lè máa wádìí wàhálà. Ìwé ẹ̀sìn tiwa ò kọ́ wa ní gbogbo wàhálà yẹn. In the book of Romans chapter 13 verse 1 and 2, ẹ jẹ́ á gbọ́ tó sọ fún wa nípa àwọn ọba ìlú.
Kí olúkúlùkù ọkàn kí ó forí balẹ̀ fáwọn aláṣẹ.
Ọba àjẹ́ alàgbà, ọba àjẹ́ wòlíì, ohun tó kọ́ wa ni pé kólúkúlùkù ọkàn kó forí balẹ̀ fún àwọn aláṣẹ. Yes.
Tí ó wà ní ipò gíga.
Àwọn tó wà nípò gíga, a gbọ́dọ̀ forí balẹ̀ fún wọn. Níbo lẹ ti lọ gbọ́? Sí ọba ò sí ní ilẹ̀ Lárúbáwá ni? Nígbà táwa ń ka Bíbélì, ṣé bọ́ba ló dájọ́ Jésù? Ṣé bí ọba ni? Oríṣiríṣi làwọn ọba tá a rí kà nínú Bíbélì níbi tí ọba lágbára dé, idà ọba ò ṣeé fọwọ́ pa lójú náà. Ọ̀pọ̀ ọmọlẹ́yìn Jésù ni ọba Hẹ́rọ́dù mú tán tì mọ́lé. Ọba là ń sọ nípa ẹ̀ náà. Ẹ dẹ̀ sọba ilẹ̀ Yorùbá sẹ́rí. Èmi àti Yorùbá, ẹ̀sìn ìṣẹ̀ṣe kọ́ ló dà wá pọ̀ o. Àṣà àti ìṣe ó dà wá pọ̀. Ìjẹ́ ọmọ Yorùbá ó dà wá pọ̀. Bọ́ọ̀dẹ̀ pè mí lẹ́lẹ́sìn kan náà, ẹ ti kó pọ̀ nù Kùránì náà, ẹ̀yin náà lẹ kó wa pọ̀ pàà méjèèjì ẹlẹ́bọ ni wá, fine, but too much of everything is very bad. Àṣejù yín ti pọ̀ jù, ẹ ń dàlú láàmú, ẹ ń terrorize ìlú, ẹ jẹ́ lu ó sinmi. Àgbà nù yín tán ní làákàyè, wọn lè bá yín sọ̀rọ̀. Àwọn tí ò ní làákàyè, wọn á da ogun lẹ̀. Àwọn tí ò fẹ́ kí wàhálà wà, wọ́n ń sáré káàkiri.
N tá a máa gbọ́ ni pé Akéwùgbà Gold ó ti ní kán dàpọ̀ o, kán dẹbọ pọ̀ mọ́ Islam, ó ní kán dẹlẹ́bọ pọ̀, ó ní kán jọ ṣe kí ló dé sẹ́yìn nìkan ni ó ní kán dẹbọ pọ̀ mọ́ Islam. Sí tó bá yín sọ nìyẹn? Irọ́ ẹnu yín ló kúnjú sí, èpè àbòsí ẹnu yín ló kún sí. Kí ni problem yín gan? Ìlú ò gbádùn, ìlú ò rójú, kò sáájú àtẹlẹ gbé kalẹ̀ ju kẹ́ ẹ máa lẹ̀ kó kẹ́ ẹ máa sọ kó kẹ́ ẹ máa balẹ̀ kẹ́ ẹ máa bọ̀nà jẹ́. Gbogbo ènìyàn kó forí balẹ̀ fún àwọn aláṣẹ tó wà nípò. Ẹ kàwé.
Nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Kò sáṣẹ kan Béèyàn bá jọba, bó ṣe wulẹ̀ kọ́, ọ̀dọ̀ Ọlọ́run ni a ti yàn. Béèyàn jẹ́ baálẹ̀, nítorí kó jẹ́, Ọlọ́run ló yàn. Mo rí gbogbo yín tẹ̀ ń wọlé o, Johnson Akin pẹ̀lú Kúnlé Adé, gbogbo yín ni mo rí. Bẹ́ẹ̀ ni sà, tán bá bá wọn sọ̀rọ̀, èébú ni, èpè ni. Bí wọ́n ṣe jogún ẹ̀ nìyẹn láti fi tí wọ́n ti gbẹ ẹ̀sìn wọn. Èébú ni, èpè ni. Gbogbo ayé ti mọ̀ yín ní elépè. Èpè náà dẹ̀ ń jà yín, èpè náà dẹ̀ mú yín. Ẹ kàwé.
Àwọn aláṣẹ tí ó sì wà láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti lànà rẹ̀ wá.
Àwọn aláṣẹ tó wà, Ìwọ kọ́ ló lànà wọn. Táyè bá gbà yẹn gan, ẹ máa ọfà tró kábíyèsí. Àá, kí ló dé tó pọ́n mọ́ yín, tó lè mọ́ yín bẹ́ẹ̀? Inú mi dùn pé àwọn ọmọ Yorùbá wọ́n ti tají. Gbogbo ìdà tẹ́ ń lò yẹn, wọ́n máa padà gbà kó lọ́wọ́ yín. Ẹ kàwé.
Nítorí náà, ẹni tí ó bá tàpá sí àṣẹ, ó tàpá sí ìlànà Ọlọ́run.
Ẹni tó bá tàpá sàṣẹ, Ọlọ́run lẹ̀ ń tàpá sí. Ẹ ti jẹ́ àmọ̀ nínú àṣejù yín, nínú àṣejù ńlá ṣe mọ̀ pé Ọlọ́run kan náà kọ́ là ń sìn. Tẹ́lẹ̀ àwa ti believe pé Ọlọ́run kan la jọ ń sìn, bọ́ àṣejù yín ti jẹ́ rí wa pé Allah ò kì í ṣe Yahweh. Now tẹ bá sọ wípé Allah sọ pé òun ní tẹ́wọ́ gbẹ ẹ̀sìn kan lọ́wọ́ ẹnìkan, kò sẹ́ni tó bá yín dù. Ẹ̀sìn wọ̀ papọ̀, Ọlọ́run wọ̀ papọ̀. Allah mọ̀ pé tó ń fi ilẹ̀ fún yín nìyẹn, ẹ lọ́ máa ràn. Tẹ́sìn wọ́n bá papọ̀ ni, Allah ò ní sọ pé Yahudi àti Nọ̀sára, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ lọ́ máa pa wọ́n. Now ẹ̀sìn wọ̀ papọ̀ rárá àti rárá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe jàre. Òpómúléró Mọ́tìn Bangbose, God bless you. Kí ló dé sẹ́yìn nìkan ni ẹ̀sìn wọ̀ papọ̀, Ọlọ́run wọ̀ papọ̀? Fèsì Ọlọ́run ẹ̀ kí n fèsì Ọlọ́run mi. Àsìn Ọlọ́run kan náà. Nínú àṣejù yín la ṣe rídìí yín. Tẹ́lẹ̀ kò sẹ́ni tó fẹ́ wádìí Kùránì rárá, bọ́ a ti rídìí yín báyìí. Yahweh Jehovah kì í ṣe Allah. Wọn mara rí rárá àti rárá. Ẹ kàwé, mo ti lọ.
Àwọn ẹni tí ó bá sì ń tàpá, yóò gba ẹ̀bi fún ara wọn.
Ẹni bá tàpá, Ìmáàmù ti ń gbẹ ẹ̀bí fúnra ẹ̀ báyìí àtàwọn tí wọ́n ń tì lẹ́yìn. The book of First Peter 2 verse 13 to 15. Ẹ jẹ́ ká sáré kà á, mo ti ń lọ.
Ẹ máa tẹríba fún gbogbo ìlànà.
Ntí Bíbélì ti wá kọ́ wa nìyẹn. Ẹ̀yin ò rí nǹkan gidi kànú àlùkùránì, àfi kẹ́ ẹ máa lọ pọ́lọ́wọ́ paná adẹ́bọrẹ́. Ẹ wọ, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Gbogbo wèrè tẹ́ ti ṣe kọjá nínú àwẹ̀ tàbí àkókò kan, ẹ lọ pàtẹ wáàsí burúkú kan sí kan, kẹ́ ẹ máa sọ pé Ọlọ́run paná adẹ́bọrẹ́ yẹ, Jésù òbímọ, kúlúfù aláwù adu ramani adu, wọ́n máa dú yín bẹ̀ náà ni. Kí ló dé gan? Bẹ́ẹ̀ bá rí tẹ́fẹ́ sọ́nù kùránì yẹn, ẹ jẹ́ jókòó lé yín bẹ̀rẹ̀ pàkọ́ mo sí yẹn. Ọmọ Yorùbá ti dìde báyìí. Bó o bá dáná wáàsí burúkú kan ta tó rí nǹkan tó fi bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n lè rí ọgbọ́n kọ́ńbẹ̀, Ọlọ́run paná adẹ́bọrẹ́, kìnìún kan ṣe kìnìún kan, ìyà ó jẹ Ṣàngó, ìyà ó jẹ Ògún, lọ́ba bá lọ, lọ́ba bá lọ. Àwọn ọmọ ilé kéwù rẹ̀ àtàwọn báńsà tẹ bá kó dání, wọn ní lè gbà yín. Òótọ́ mo sọ fún yẹn. Bẹ́ẹ̀ ni jàre Akínpẹ̀lú, ìjọ́mọ ènìyàn ó ṣe pàtàkì inú ayé ẹ̀dá. Àwọn ilé òkà humanity kún kankan. Ẹni tó ń wàásù humanity inú wọn, wọ́n ti kàkún ẹlẹ́bọ, wọ́n ní ọ̀rẹ́ Kìrìsìtẹ́nì ni, ọ̀rẹ́ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹ̀yin ẹjọ́ rí ara yín, ẹjọ́ rí ara yín, ẹjọ́ rí ara yín, ẹ mọ̀ báyé jẹ́ ǹso. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ọ̀dẹ̀ tó dúró, ló tún dìde, ló ń gbogbo máa sọ̀rọ̀, ló ń gba bí lọ, ló ń gba bí lọ. Bẹ́ẹ̀ ṣe ń bu tán, ṣe ń ṣépè fún tó, bẹ́ẹ̀ ló ń wá àtúnṣe. Bẹ́ẹ̀ lẹ́yìn dẹ bí wọ́n ṣe ń mọ́lẹ̀ yín ń wo, bí wọ́n ṣe ń kọ́lẹ̀ ń parẹ́. Sẹ́yìn máa ń mú nǹkan ni kò tí ẹ̀ ní dìkín béèrè. Ẹni tọ́jú ọba yín gan fa ẹni tó jẹ́ torí ẹni ẹ̀ mọ Ọ̀ní lọ́ba alẹ́ Yorùbá.
Ẹni lágbájá kan lẹ mà lọ́ba alẹ́ Yorùbá, adẹ̀rí pé ní ojú ayé báyìí náà ti ń wé mú, náà ti ń fà á náà. Ẹ̀yin tó bá lè máa ṣe yẹn, ẹ̀yin tó kù náà mú nǹkan ẹ̀ mú oògùn olóró tó láìbàjẹ́ bẹ́ẹ̀ kí ọpọlọ yín kó sọ fún yín pé tẹ́ǹsì ò dáa rárá. Aláṣejù bá bá a ṣe tẹ́ ni ìṣòro yín ṣàṣejù ọtẹ lọ́wọ́ oníyàn, ẹ padà tó wá tẹ́gbẹ̀yìn, ẹ ń tẹ́ bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o. Ẹ kàwé fún mi torí ẹ.
Nítorí ti Olúwa, ìbá ṣe fún ọba.
Ẹ máa tẹríba fún gbogbo àwọn aláṣẹ nítorí tOlúwa, ìbá ṣe fún ọba. Sẹ́yìn ò nínú Àlùkùránì yìí ni wọ́n ní ẹ tẹríba fún àwọn ọba. Ẹ fẹ́ gbé ipò yín ga ju ọba lọ. Ẹ ti di Luciferi tó gbé àga rẹ̀ tó fẹ́ kọjá ju Ọlọ́run lọ. Ah ah, ẹ kàwé.
Bí fún olórí.
Ìbá ṣe fún olórí, yes.
Tàbí fún àwọn baálẹ̀.
Ìbá jẹ́ fún àwọn baálẹ̀.
Bí fún àwọn tí a rán láti ọ̀dọ̀ rẹ̀ fún ìgbẹ̀san lára àwọn tí ń ṣe búburú. Àti fún ìyà àwọn tí ń ṣe rere.
Gbogbo àti baálẹ̀ àtolórí àtọbàlú, a gbọ́dọ̀ tẹríba fún ọ. Ọ gbọ́dọ̀ torí pé o jẹ́lẹ́sìn mùsùlùmí náà pé mi kì í ṣe ẹgbẹ́ ọ̀nì, mo ju Tinubu lọ. Mùsùlùmí nìyẹn. Mo wo mùsùlùmí náà rárá àdájọ́ kan báyìí, òun ṣẹgbẹ́ Tinubu, bó ṣe wà ẹ́, Tinubu lè já rẹ. Ah, Ọlọ́run o, bí wọ́n bá ń tàn yín sọ yẹ kẹ́ máa tanra yín ni, sọ ọpọlọ yín ọlọ́sẹ̀yìn ni. Ah, ah. Bẹ́ẹ̀ ni jàre, ẹnikẹ́ni tó bá wà ní Jésù di ẹ̀dá tuntun. Ẹ kàwé.
Bẹ́ẹ̀ ṣáà ni ìfẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ìfẹ́ Ọlọ́run láti tẹríba fún àwọn aláṣẹ. Wọ́n fààyè gbà yín. Ẹ rò pé ogun jíjà yín dẹ́rù bà yàn mọ́ ni. Ẹ ọlọ́pàá, adájọ́, ìkànnì, team of lawyer, kìnnì kankan kan kò dẹ́rù bẹ́ẹ̀ anybody mọ́. Ẹ wá bí lọ sùn sí yẹn, lẹ́fì máa dàlú láàmú, lẹ́fì máa lọ claim ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, lẹ́ẹ̀ pè ní tiyín. Ọmọ ọba ọ̀run, you are welcome. Ẹ máa pè ní tiyín ohun tí ó ń ṣẹ̀tọ́ yín, ẹ máa pè ní tiyín, ẹ máa fagídí gbà á, fagídí gbalẹ̀, fagídí gbapò, fagídí gbàlú. Kí ló dé gan? Ẹ kàwé, mo ti lọ sà.
Pé ní rere ṣe.
Ní rere ṣe.
Kí ẹ lè dá ọ̀pọ̀ àwọn ènìyàn rere lẹ́kun.
Ká lè dá ọ̀pọ̀ wèrè ènìyàn lẹ́kun. Yes, òpè, àwọn òpè ènìyàn, ká lè bá a dá wọn lẹ́kun, káwọn máa tẹríba fún ọba àti fún àwọn ìjòyè. Arákùnrin àtàrábìnrin, èmi ò ní ẹ má jáde fún ẹ mẹ́pàjọ wà lójú ọpọ́n ni bóde tán pátápátá. Wọ́n wulẹ̀ dùn sórí comment o, ṣe ni kó bọ́ sóde pátápátá, kó gbé fọ́tò ẹ, kó ṣe fídíò fún mi, kémi náà wà bẹ́ẹ̀ wà. Ọ̀pọ̀ ńlẹ̀ gan, ọ̀pọ̀ ńlẹ̀ gan fún yín rẹpẹtẹ, ó pọ̀ gan rẹpẹtẹ fún yín. Kí ló dé? Ọba àlù dúró. Ìbájẹ́ pé kọ́ yín lẹ́kọ̀ọ́ gidi láti lé ńgbẹ́ pé àfa ò lẹ́kọ̀ọ́, ọmọlẹ́kẹ́ ṣe fẹ́ lẹ́kọ̀ọ́, olórí ò lẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀yìn ṣe fẹ́ lẹ́kọ̀ọ́. Mo wo àwọn tí wọ́n sọ wípé àwọn, oh my God, ẹ wo, ó tán lẹ́nu, ó kù níkùn. Rẹ̀mí Tabi, God bless you. Ṣẹ́gun Isaiah, you are welcome. Adára fún yín. Ọláwálé Oyíndàmọ́lá, gbogbo yín ni mo kí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá mi pín. Ẹ jọ̀ọ́ dọ́dọ̀ gbogbo wọn, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ gbogbo àwọn àfáà yìí, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ gbogbo àwọn mùsùlùmí. Ètò bá dánú wọn mọ̀ pé òun dá, ẹni tí ọ̀dá mọ̀ pé òun ọ̀dá, ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ló ń wà. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé gan? Kí ló dé gan tẹ́ ní ayé wa lára? Kí ló dé gan tẹ́ jẹ́ ìlú rójú? Kí ló dé tẹ́ jẹ́ agbádùn? Ẹ òjò yín ló rọ̀ tó kó ẹyẹ lépọ̀ má díẹ̀. If not so, mi ò rí wàhálà tí oníṣẹ̀ṣe ní much pẹ̀lú Christian. Bí wọ́n bá tiẹ̀ ní, àní kò tó ti yín ìṣẹ̀ tí yín ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí ló dé? Bẹ́ẹ̀ bá fẹ́ claim lẹ̀, ẹ lọ sí north àbí ẹ padà sí Saudi. Gbogbo ń tẹ́ pè l'abomination níbí òní wọ́n ń ṣe ní Saudi. Ń tẹ́ pè ló, ẹ jọ, ẹ lọ sọ́ra o. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ sọ́ra o. Àṣejù yín ti pọ̀ jù. Ẹ yé rọ́bà ilẹ̀ Yorùbá fín mọ́, ẹ yé rọ́bà ilẹ̀ Yorùbá fín mọ́. Wòlíì, wàlíì Ọlọ́run, agbẹnusọ, ìránṣẹ́ la jẹ́ fún àwọn ọba. If you don't know, tí nǹkan bá rújú láàrin ìlú, wọ́n á pè wá, wọ́n á ní ká gbàdúrà kalẹ̀ bó ló ṣe ń lọ.
Á lè tọ́ wọn sọ́nà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà nísìn ń sì lẹ̀ ń sọ àwọn èèyàn nù. Ẹ̀yin tí sẹ́yìn gan mọ̀nà ìdí náà sàtàlẹ̀ mustakim, ẹni àfini mọ̀nà lọ́lọ́run ẹ̀ mọ̀nà. Ó yàtọ̀ sí pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ti yàtọ̀ síra wọn jù. Ẹ mọ̀nà, inú gbólẹ̀jọ́ ń kó wa lọ àtàṣáájú àtìrò ẹ̀yìn. Ẹ lọ sọ ara yín. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ó sinmi, ẹ jogun ó mí. Yóò dára fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́. Ẹ bá mi sí ẹ̀ ní gbogbo ọ̀nà. Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Jésù Olúwa wa.